Aláròye máa wí o.
Ìjà òṣèlú Àmọ̀sùn àti Daniel, ẹ̀yin lẹ fi tiyín kó bá Nàìjíríà o. Ní báyìí, Nàìjíríà ti dalábùkù lójú gbogbo ayé. Ìjà láàrin àwọn olóṣèlú méjì ìpínlẹ̀ Ogun ló fà á o. Ìfihàn tó wà nínú ọ̀rọ̀ yìí ni báwọn olóṣèlú Nàìjíríà ṣe ń borílẹ̀-èdè náà jẹ́ fúnra wọn, tí wọ́n sì ń báyé àwọn èèyàn inú ẹ̀ jẹ́. Ìmọ̀tara ẹni nìkan, èmi ni mo jàjà tó báyìí, àtagbára tí máa pa wọ́n bíi ọtí ni wọ́n fi ń bá àwọn aráàlú láyé jẹ́. Gbẹ̀ngà Daniel àti Ìbíkúnlé Amósùn ti ṣe gómìnà ìpínlẹ̀ Ogun tán, wọ́n ti gbéjọba náà sílẹ̀, àmọ́ aburú tí wọ́n ṣe síbẹ̀ kò tán. Ohun tí wọ́n fẹ̀tanú dá sílẹ̀ ló kó bá Nàìjíríà báyìí o. Bá Ààrẹ Bọ́lá Tinubu bá fẹ́ẹ́ ṣe é dáadáa, àwọn ohun ìní táwọn gómìnà àtijọ́ méjèèjì yìí bá ní, ó yẹ kíjọba gbẹ́sẹ̀ lé e báwọn òyìnbó ṣe gbẹ́sẹ̀ lé ohun ìní Nàìjíríà nílùú òyìnbó ni. Ó dájú pówó táwọn òyìnbó China ń torí ẹ̀ fàbùkù kan Nàìjíríà báyìí kò ju ohun táwọn méjèèjì lè san lọ. Kí Daniel san dajì, kámọ́sùn náà san dajì, kò sáwàáwí kankan ńbẹ̀. Àwọn méjèèjì ni wọ́n pawọ́-pọ̀ kó wa sínú ìyọnu. Daniel ló máwọn ará China wá pé kí wọ́n wáá jọ dáṣẹ́ sílẹ̀ nípìnlẹ̀ Ogun. Àmọ́sùn ló dé tó fàwé náà ya, òun ló gbéṣẹ́ náà fáwọn míì tó padà dàdéhùn tó báwọn yẹn ṣe nù. Bẹ́ẹ̀ bá wọ̀rọ̀ náà lérèfé, ohun tí ó tètè hàn ni pé inú burúkú oògùn òṣì tàmọ́sùn ló kó bá wa. Ṣùgbọ́n téèyàn bá wọ̀rọ̀ náà désàlẹ̀, yóò rí i pé ibi ká ṣàdéhùn ká má bàa bẹ́ẹ̀, kó lóṣèlú ṣèlérí kó gbàgbé ìlérí ẹ̀ ńgbà tó bá dépò agbára, àti kólóṣèlú kan máa múra láti báyé olóṣèlú míì jẹ́ ni Daniel fi kó bá wa. Ó dùnyàn pé ìyálòde Alábà lọ́sìn ò sí láyé mọ́. Ẹni tó lè ṣàlàyé dáadáa bámọ́sùn ti ń mú Daniel kiri Abẹ́òkúta àtàwọn ìlú ìpínlẹ̀ Ògùn míì rèé, tó kẹ́yìn sọ́ṣọ́bà tí wọ́n jọ bí wọ́n nílùú kan náà, tó ní Daniel ní kí wọ́n dìbò gómìnà fún. Àmọ́ Daniel lóṣù 3 ń pò tíjà burúkú fi dé láàrin òun àtàmọ́sùn. Ìjà náà sì ran gbogbo àwọn támọ́sùn mú mọ́ Daniel. Wọ́n lo tọ́ọ̀gì tó ń pààyàn. Daniel sì wá gbogbo ọ̀nà pátá láti gbégi dínà fámọ́sùn láti rí i pé kò gbérí nídìí òṣèlú ìpínlẹ̀ Ògùn mọ́. Aburú táwọn olóṣèlú máa ń ṣe rèé. Aláìmoore èèyàn ló pọ̀ nínú wọn. Tí wọ́n bá ti lòòyàn tán, wọn ó dá tọ̀hún sí fírí ìgbẹ̀yìn ni. Ohun tí Daniel ṣe rèé tó sì rágbára tó wà lọ́wọ́ òun gbà náà bíi páfi kí gbogbo ayé forí balẹ̀ fóun, nítorí agbára náà ò ní tán mọ́ láé. Àmọ́ ohun tí tán léegun ọdún, ọmọ alágbàá òràkà àfijẹ́kọ. Ìbínú gbogbo ohun tí Daniel ṣe fámọ́sùn lòun náà gbé délé ìjọba nígbà tọ́lọ́run fún láǹfààní láti wọlé gẹ́gẹ́ bíi gómìnà Ògùn, ló fi jẹ́ pé gbogbo ohun yòówù tó bá ti kanwọ́ Daniel ń bẹ́ẹ̀ yóò parẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Níbi támọ́sùn ti díjú tó ń bẹ́gi nínú igbó ló ti báwọn èèyàn mọ̀. Níbẹ̀ ló ti kó wa sínú ìyọnu ńlá yìí tí wọ́n sì sọ Nàìjíríà dorílẹ̀-èdè tí ò já mọ́ kinní kan ní gbogbo ayé. Bá a bá yọ̀rọ̀ méjèèjì yìí wò, á rí i pé kò sóhun tó fa wàhálà sọ́rùn Nàìjíríà jùjọ ọ̀rẹ́ méjì lọ. Eléyìí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Òṣèlú àti ìṣèjọba gbọ́dọ̀ wà lọ́tọ̀. Gbogbo ohun táwọn olóṣèlú bá ṣe láàrin ara wọn ò gbọ́dọ̀ délé ìjọba. Àmọ́ àwọn olóṣèlú tiwọn ò rí bẹ́ẹ̀ rárá. Jágbà gbé tán, ànìkànjọpọ́n àti ìwádìí ẹ̀dá mi lóògùn nù kí n fọ́ lẹ́yìn ló wà lára tiwọn. Àwọn gan-an sì ní ìfàsẹ́yìn Nàìjíríà. Bí Daniel bá mẹ̀tọ́ ni tó sì mọ̀ pàgbára òṣèlú fúngbà díẹ̀ ni, àti pé kò sóhun tá a jẹ tí kì í tán bí òṣọlá Ọlọ́run, ó dájú pé kò ní í hurú àwọn ìwà tó hù sámósùn sí i, nítorí bí a bá ti bá gungi, ibẹ̀ náà la ti ń bá sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ní gbà tágbára dọ́wọ́ Amósùn, ohun tó yẹ kó mọ̀ ni pé iṣẹ́ ìlú, iṣẹ́ ìjọba, ó jọ̀rọ̀ ọ̀rẹ́ méjì tàbí jà láàrin ẹni méjì lọ. Kò sóhun tó yẹ kó dé támọ́sùn yóò máa torí òun fẹ́ rẹ́yìn Daniel tí ó bá gbogbo ohun tó lè mú oore wá fáwọn ará ìpínlẹ̀ Ògùn jẹ́. Inú burúkú gbáà nìyẹn. Báwọn olóṣèlú wa sì ti rí nìyẹn. Wọ́n máa ń ba nǹkan jẹ́ ni. Wọ́n máa ń gbé tara wọn àti tinú wọn sókè ohun tí wọ́n bá fẹ́ ṣe fúnlùú. Ìmọ̀tara ẹni nìkan ni wọ́n fi ń ṣèjọba lé wa lórí. Ìyẹn ló sì ṣe jẹ́ lọ́pọ̀ ọ̀gbà aburú ni wọ́n máa ń mú bá wa. Nígbà tí wọ́n bá wá ṣe é tán, ojú wọn ó padà wá sílẹ̀ ńgbà tágbára òun bá bọ́ lọ́wọ́ wọn. Daniel pẹ̀lú gbogbo làlà kókó fẹ̀fẹ́ ńgbà náà ni wọ́n ti pa tì sàbújá yìí. Bó tilẹ̀ jẹ́ pé ó ń gbowó ń bẹ̀, kò já mọ́ kinní kan lójú àwọn ará Ògùn mọ́. Àmọ́sùn nìyẹn pẹ̀lú fìlẹ̀ gogoro, kò láṣẹ lórí ẹnikẹ́ni mọ́, ó kàn ń rìn kiri bí ìgbóná ni.
Àmọ́ wọ́n ti fọ̀tẹ̀ bo ohun tó dára jẹ́, wọ́n borúkọ ìpínlẹ̀ Ògùn jẹ́, wọ́n sì kó Nàìjíríà sínú ìyọnu gidi. Wọn ò gbọ́dọ̀ lọ lọ́fẹ̀ẹ́ o. Tinubu àtijọba ìpínlẹ̀ Ògùn gbọ́dọ̀ dá sọ́rọ̀ yìí, àti Daniel àtàmọ́sùn gbọ́dọ̀ jìyà ohun tí wọ́n ṣe. Wọ́n ní kí wọ́n san gbèsè yìí, àwọn ní kí wọ́n san gbèsè yìí. Gbogbo ọ̀nà tí wọ́n bá mọ̀ ní kí wọ́n gbà láti fi san án, kí wọ́n sì tọrọ àforíjì lọ́wọ́ ọmọ Nàìjíríà gbogbo. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.